Màmá ni yín, tẹ lọ́mọ tí Ọlọ́run jùkú fún yín pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ sì jèrè ẹ̀ lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Motherhood àti iṣẹ́ yìí, bó ló ṣe rọrùn sí ká tún take?
No, I was never married. I was never married, but when the time comes, I will get married. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n ń mú time late comers, àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Like mo ti sọ fún yín tẹ́lẹ̀, èèyàn láti mọ rẹ̀.
Kó tó ṣe nǹkan.
Ẹ kó tó ṣe àwọn nǹkan kan, kó mọ nǹkan tó work fún ẹ, kó dẹ̀ mọ nǹkan tí ò work fún ẹ. Use wàá save ara ẹ a lot of problems and stress. Gbogbo nǹkan máa ń lẹ́yìn o. Tó bá ṣe tó fi ṣàwọ mẹ́nu mọ́, tó rò bóyá kò sẹ́ni tó mọ̀, tó bá ti dókè tán, káṣírí ó bá tú, ojú á tì ẹ́ o. Tí mo lọ ṣe catering gbà kan, mo lọ tajà.
Ọdún mélòó?
Fún bí ọdún 3. Bẹ́ẹ̀ ni mo sọ.
Tẹ́ ẹ̀ gbá role ẹ̀ tí ẹ̀.
Gbàtọ́ ọ̀tẹ̀ kúkú péyàn tó wá dàbẹ́ pé bóyá àbá sàsí ni, àbá náà sí ni. Eléyìí tí mo sọ fún yín yìí, mo ti ń ṣiṣẹ́, mo ti lójú o, mo ti lórúkọ o.
Táwọn ẹ ti mọ pé Tóyìn Aláùsá rèé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Nígbà tó dẹ̀ láyé pé ó fẹ́ rí bó ṣe, "Ah, ẹ wá, èmi ò lè máa tọrọ jẹun, mo dẹ̀ lọ́mọ tí mò ń tọ́." Mo sọ, ẹ mọ tó máa ṣẹlẹ̀, ẹ jẹ́ àwáṣẹ́ mi ṣe, ẹ jẹ́ n wá nǹkan mi fi kún. Nǹkan tí mo dẹ̀ fi kún ni pé iṣẹ́ ọwọ́ ni mo fi kún, pé nítorí tó o bá ṣe nǹkan tó tọ́, wọ́n á fi nǹkan tí ò tọ́ lọ ẹ̀.
Lọ́yàn.
Òun làwọn olóyìnbó fi sọ pé the idle mind is the devil's workshop. But tó bá rí ẹ pé o mọ tó ń ṣe, o ò fẹ́, wọ́n á bí ẹ, ìwọ ló máa lóòfẹ́, kì í ṣáà jẹ́ pé wọ́n máa fokùn mọ́ ẹ.
Kí ni wọ́n ń bìyàn náà?